Broadcasting Tutorial. We are citadel of learning. Tó bá fẹ́ kọ́ bá ṣe ń gbóhùn sáfẹ́fẹ́. Production, presentation, technical and marketing. Awikonko Broadcasting Tutorial. Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Oh yes, you cannot afford to be a mediocre as a broadcaster. Not so good, not so bad. Pèdèpèdè gbọ́dọ̀ gbógede kó gbólóhùn kó ní àgbékalẹ̀ tó nítumọ̀ tó jẹ tí ń gbèsè láì mọ̀mú lòmú fòlòlò fọ́ọ̀n tó bá yá. Ló fi yẹ kó o gba fọ́ọ̀mù báyìí láti kọ́ bá a ṣe ń ṣe ní Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbi tí wàá ti kẹ́kọ̀ọ́ gba ìmọ̀ ìjìnlẹ̀ tó kún rẹ́rẹ́. Bá a ṣe ń gbọ́rọ̀ kalẹ̀ látẹnu àwọn ọ̀jẹ̀mí pèdèpèdè lórí rédíò àti tẹlifíṣọ̀n. Adequate equipment for radio and TV programs in a permanent classroom and studio. Bá a ṣe ń ṣe dé bẹ́ẹ̀ la nílé gbígbé boarding fáwọn tó fẹ́ bẹ́ẹ̀. Bóyá kì í ṣe Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ń gbé. Kò sí yọnu, ìrọ̀rùn ló bá dé o. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ olùkọ́ máa kọ́ ẹ bá a ṣe ń lo console, technicality, productions, presentation and marketing. Tó o bá ti wá pegedé lẹ́yìn tó o bá parí, Awikonko Broadcasting Tutorial ló tún máa recommend yẹ fún rédíò tàbí television station tó ń fẹ́ ẹ̀bùn rẹ̀. For you to be outstanding, enroll today at Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, Ọ̀ṣun State, and become a professional in no time.
Ẹ kàn sí i lórí WhatsApp +2347014285276, lórí email awikonkobroadcastingtutorial@gmail.com.
₦10,000 péré ni wàá fi gba fọ́ọ̀mù wọlé. Láàrin oṣù 3 sí 6, ẹ̀bùn yẹn máa hàn dé. Ìwọ náà máa di gbajúgbajà láwùjọ agbóhùnsáfẹ́fẹ́. Gbà bẹ́ẹ̀.
Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Ọmọ Yorùbá ni mí, ilẹ̀ Yorùbá la bí mi, níwọ̀ oòrùn Nàìjíríà, mo lè fọwọ́ sọ̀yà.
Tẹnitẹni èkìsà lọ́la tán. Ìwọ́n ló ní kán bú àgbọ̀nsalẹ̀ lónìí hóhù hóhù. Ìran Yorùbá ló lédè àtàṣà tó wuyì tó jinlẹ̀ dáadáa. Èdè àtàṣà Yorùbá wa gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ kó wọmi bí. Agbẹ́dọ̀. Ìdí nìyí tá a fi ṣe àgbékalẹ̀ ètò ẹ̀kọ́ àrà ọ̀tọ̀. Yàrá ìkàwé tá a pè ní Yorùbá Pọ́nbélé lórí ẹ̀rọ ayélujára. Ní pàtàkì fáwọn ọmọ Yorùbá tí ń bẹ lókè òkun: Amẹ́ríkà, United Kingdom, France, Spain, Ireland, Italy, Germany, Austria, Switzerland àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ kọ́mọ yẹn wá kọ́. Kó sì mọ èdè Yorùbá sọ lẹ́nu dáadáa. Sẹ́ẹ̀mọ̀ pọ́mọ tó sọ lẹ́nu lọ́fàpọ̀ òyà kọ́párá. Bàbá jẹ́ kéde àtàṣà Yorùbá wọlé bẹ́ẹ̀. Ẹ̀kún ẹ̀yọ̀lá gbogbo wa ni. Orí Zoom ni yóò ti máa wáyé. Pẹ̀lú olùkọ́ èdè Yorùbá tẹ́ ẹ ti mọ̀ bẹ́ẹ̀ ni mo wó. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́. Àjàó àró Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Agbẹ́dẹ́gbàsà níyì padà bọ̀ ọ̀ràn míyàn. Pèdèpèdè àpèdè má pèdè jẹ́ ọmọ elédè tó mèdè déédéé pè. Àjèdè ni mi ti fẹlẹ́gẹ́dẹ́ sóge. Àtẹ̀dẹ̀ àtàṣà. Ọlọ́run ọba fìràn mọ́nẹ́. Gírámà, lítírẹ́sọ̀, òǹkà, òwe, àkànlò èdè, àlọ́, àròkò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ tètè wá forúkọ ọmọ tiyín sílẹ̀. +2349048519362, +2349048519362. Èdè àtàṣà Yorùbá ò ní parun. Yorùbá pọ́nbélé ní kó jẹ́ ìpìlẹ̀.
Ẹ̀ka mo tún ti dé, ọmọ adó fọ́tílé o, òtítà lè mọ wọ̀lúwọ́ ọmọ rẹ̀ rò mẹ́sàn. Ìwòye àná náà ní ta láǹfààní láti gbóhùn lẹ́nu ara wa, la láǹfààní láti wọra wa live and direct. Ńgbà mo ti ṣèlérí pé mo ní nǹkan kan tí mo fẹ́ sọ fẹ́yìn èèyàn, n ò wá dájọ́ sí bóyá òní ni yóò jẹ́ tàbí ọ̀la tàbọ́sẹ̀ tí ń bọ̀ tàbóṣù tí ń bọ̀ tàbí inú ọdún tí ń bọ̀. Ọlọ́run ló gbé orí bẹ́ẹ̀ lónìí. A máa wo ọmọdé kó ṣe bí àgbà ọjọ́ orí ni kì í jẹ́ ó wèrè kọ́ gẹ̀rí ọ̀nà lọ́pọ̀. Ìmọ̀ wo ni ká jẹran pẹ́ lẹ́nu òun fọ̀nà fún ni kì í fààyè lẹ̀. A máa wèmí náà kì í máa wá sórí ètò lójoojúmọ́. Ọ̀rọ̀ ń bẹ tó yẹ ká máa bára wa sọ. Mr Time tí ò ní respect fọ́nì kankan náà ni ayé ọ̀hún ò tó. Kò sí ń tọ́ dàbí òmìnira. Ìran Yorùbá, ká tó sọ̀rọ̀ nípa Babájídé Sanwó-Olú, gómìnà ìpínlẹ̀ Èkó, ẹ jẹ́ sọ̀rọ̀ nípa àdúgbò wa, àyíká wa. Ẹ jẹ́ àdílé wa mú, ká di ìlú wa mú, ká di àdúgbò wa mú. Tẹnitẹni ìkísà lọ́la àti ẹlẹ́nu rírùn lọ́la mọ̀ ìyá ẹ̀. Bí lóòdùn tọ́jú òrójú kò síbi tá àti rọmọ tálákà tí ó ròde ẹ mú. Ìrọ̀rùn gé ni ìrọ̀rùn ẹyẹ lèmi Àkàndá ń wí o. Bọ́ bá dẹ̀ wá lọ́rùn yọ́ dẹ̀lú lọ́rùn, bọ́ bá dẹ̀lú lọ́rùn àlàáfíà ni fún gbogbo wa. Àwọn èèyàn yìí ti wà ní àyíká wa, ẹ̀já bójútó ìlú wa fúnra lára wa. Ẹ má wulẹ̀ dúró de gómìnà, ẹ má dúró de alága ìjọba àbílẹ̀ kankan o. Ẹ má retí Buhari pé Buhari ní ń bọ̀ wá dáàbò bò wá níbikíbi tá a bá wà. Ẹ̀já ṣe ní ààbò ara ẹni làbò òlu. Onílé ń jilẹ̀ náà ní ká ṣe é bí ìgbà tá a bá ń ṣe inter sport ní school. Well, mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé, ẹ kú dédé àkókò yìí. Àkàndá ọ̀rọ̀ Awíkonko náà ló kọ́ mi, ẹ̀kẹ́ ọmọ adó fọ́tí lóòtítálẹ́ ọmọ arẹrù mẹ́sàn ààrẹ ọmọ yẹkuyẹku ọ̀gẹ̀dẹ̀ ọmọ yẹdò yẹdò yín tó ń fún pin bí ẹ̀gbọ́n owó ní ìyá ọmọ yẹnuyẹnu. Màmá pé mo dé ají pariwo bí ẹyọ oko má sì fi ọ̀rọ̀ ìjìnlẹ̀ gbáyì gbáyì mọ́kànlẹ̀kùn ń wọ́n wọlé àròyé wá. Ìpínrin ni mi ọba gbogbo aṣọ ọ̀kan ni mi ọlọ́jà bàgẹ̀bàgẹ̀ borí bá kún ẹ̀wá lábẹ́ lọ bó bá jódò ló kọ ẹja ránṣẹ́ pòmùwẹ̀. Bàbá ń sọ nípa ẹjọ́ ìwé àtàròyé tó mọ́gbọ́n wá dẹ́nu ẹja rántí olóògbòrò ẹ̀yẹ olóhùn tó dùn nbákà ló lè mẹ́sẹ̀ àròyé ìran àwòkọ́ lọ̀gá bọ́jẹ́ ti káforin dára àwọn odídẹrẹ́ wọn lò fófó. Àwé o, àwé o, ẹnìkan wọ́ délé o. Wẹ́ẹ̀lọ́ ń tó gbé mi wá ọ̀rọ̀ gómìnà Babájídé Sanwó-Olú ní. Babájídé Sanwó-Olú òkúkú dáràn, ó sì tún dáràn. Mo ti máa ń sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà pódìgbà tí àwọn ọkùnrin bá kú ká tó lè mọ iye ọmọ tá a bí, including myself, ẹnìkan kan nu wọ̀ yọ́lẹ̀. Ó dìgbà tá a bá jáde láyé, ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, ẹ̀ ẹ̀spẹ́ rí ẹnìkankan kí wọ́n sọ pé àwọn gbé ọmọ ẹ wá láti ibì kan o, pé ọmọ bàbá yín ni o. Ìgbà náà ni ẹ tó fọkàn balẹ̀ o. In fact, lẹ́yìn ọdún kan ní kẹ́ ẹ tó fọkàn balẹ̀, because ẹni yẹn lè mọ́ gbọ́. Ìgbàkigbà tó bá mọ̀ náà ni ó fọmọ wálé, tàbí tó bá ní link náà ni ó fọmọ wálé. Kí wá ló ṣẹlẹ̀? Arákùnrin kan nípínlẹ̀ Delta, òun náà ló ní ó ké gbàjarè sílé ẹjọ́ wípé gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ni bàbá òun, his biological father. Possibly Sanwó-Olú ti gbàgbé, because ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ láàrin ọdún 1994 sí 1995 now, lélẹ̀ tó túmọ̀ sí wípé ọmọdékùnrin ọ̀hún ó ti lé lógún ọdún dáadáa. Kọ́mọ bàbá ẹ̀, orúkọ bàbá màmá ẹ̀ ní jẹ́ níléèwé, ìyẹn Moses Emmanuel lórúkọ rẹ̀, Moses lórúkọ bàbá màmá ẹ̀. Báwo ni ṣùṣe kú? Báwo lọ̀bẹ ṣe bẹ́? Ọ̀pọ̀ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ láti rí sẹ́yìn níbi tí ọmọ ò ti mọ̀ pé òun wáyà òun. Ó ti ṣẹlẹ̀ lásìkò kan ńgbà tí màmá kan jáde nínú pépà nkankan ráwọn oníròyìn pọ̀ ń lọ ń bí olóògbé Dr. Sikiru Ayinde Barrister Àgbájélọlá kéèyàn ó tó ṣe record jáde. Now, N tá a padà gbọ́ngbà yẹn ni pé àwọn èèyàn kan ni wọ́n lo màmá yẹn láti bà Àyìndé Bàrí Wonder ló kọjẹ́, because Barrister mọ màmá ẹ̀. Gbogbo aládẹ̀mọ́gbá tí Òdèrè Sèfáwù tó jáde láyé, gbé olóògbé Barrister bó ṣe sòkú màmá ẹ̀ táyé gbọ́ tọ̀run mọ̀. Now, bàbá méjì lè bíyàn, ìyá méjì ni kì í bíyàn, torí pé ẹni tó ru oyún fóṣù 9, dandan ni kó mọ̀. Ẹni tó fẹjú tótó lọ́jọ́ òkúnlẹ̀, dandan ni kó rántí. Àwọn ọkùnrin ọ̀dàlẹ̀ dáàlẹ̀ ni wá, ọ̀dàlẹ̀ fẹsẹ̀fẹ́, ọ̀dàlẹ̀ ná pápá bora, àwa kan ṣe tiwa ni. Ẹni ilẹ̀ bá sì mọ́ bá láàrin wa náà ni bàrá wò. Ibi gbogbo la ti káàdì alẹ́. Dẹ̀dẹ̀rìn nìkan ní pé èmi ò kì í ṣerú ẹ̀, èmi ò kì í ṣerú ẹ̀, èmi ò ń ṣerú wọn, kò sí yàtọ̀ láàrin wa. Now, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n lọ́mọ ta báyìí. Ọ̀pọ̀ mọ̀, ọ̀pọ̀ ọmọ. Báwo ló ṣe fẹ́ ṣe tóbìnrin tó ní ìdí ọmọ tí ọ̀dẹ̀ sọ fún ọ tẹ́ẹ̀dẹ̀ jọ ń ṣe? Possibly obìnrin míì wà nílé ọkọ, kò rọ́mọ bí, àdúrà rẹ̀ gbà síbòmíì, kò wá sọ fún wọ, òfin ilẹ̀ ọlọ́mọ ń ta. Tàbí míì tiẹ̀ wá sọ fún ọ, ẹ wá ládùn pé ok, tó bá ti jẹ́ bẹ́ẹ̀, tó bá ti wáyé, mo yọ̀ǹda ẹ̀ fún ọ. Ò ní sìn mí àbí mi ò ní sìn ẹ́? Ò ní sìn mí àbí mi ò ní sìn ẹ́? Ọlọ́mọ ń ta, because tí wọ́n ń pè ní ẹ̀jẹ̀ ó ń padà bọ̀ lọ́jọ́ kan. Bọ́yọ̀ ọmọ ní ọmọ ìwọ máa lè níbi tí wọ́n bá ti gbà sìn bí ẹran ọ̀sìn. Bọ́yá ẹ̀rí ọkàn ni ò ní jẹ́ kíyà ẹ̀ ó sinmi nígbà kan tí yóò fi jábọ́ fọ́mọ pé ẹni tó wà lọ́dọ̀ yìí kọ́ ni biological father o. Ah, ta ni bá mi? Ẹni báyìí, ẹni báyìí ni. Mo ti sọ̀rọ̀ nípa arábìnrin kan tọ́lọ́kọ nílùú Àkúrẹ́ lọ́dún gbọ́rọ̀ sẹ́yìn. Ó bímọ ẹyọ kan kóun àtọkọ ẹ̀wú tó jà kó tó lọ sílùú Ìbàdàn. Ìlú Ìbàdàn yìí pẹ̀lú ọmọ kékeré lọ́wọ́ ló ti lọ́kọ míì, tẹ́niyẹn sì fẹ́ràn pẹ̀lú ọmọ ẹ̀. Màá fi ọ pẹ̀lú ọmọ yìí. Orúkọ ọkọ tuntun lọmọdébìnrin yìí ń jẹ́ níléèwé. Lẹ́yìn ẹ̀, màmá ẹ̀ bímọ méjì míì lé, wọ́n jẹ́ mẹ́ta. Òun ti dàgbà, àwọn ọmọ tí wọ́n bí lé wọ́n ti dàgbà. Daddy mi, daddy mi ló máa ń pe ọkọ màmá ẹ̀. Ẹni tó gbọ́njúmọ̀ nìyẹn, tó dẹ̀ nígbàgbọ́ pé bàbá òun ni. Bàbá náà ò dẹ̀ ṣe é níṣe wípé òun kọ́ lòún bí. Wọ́n ti dàgbà, àwọn àbúrò ẹ̀ ti dàgbà. Ọdún Kérésìmesì ní ń bọ̀ lọ́nà. Ló ń kàn wá sọ lójú àwọn àbúrò ẹ̀ pé irú aṣọ wo ni kí daddy mi ó bá wa rà ní December yìí? Àmọ́ ẹni tó sọ fáwọn ọmọ bí bàbá ló pè wọ́n síbì kan ní o pé ẹ̀gbọ́n yín tẹ́ ń wò yẹn o, èmi kọ́ ni mo bí o, ṣùgbọ́n ẹ̀gbọ́n yín ni o, màmá yín ló bí. Òun kàn fi sọ̀rọ̀ ń tiẹ̀ pé December, irú aṣọ wo ni daddy máa rà fún wa? Àwọn á sọ pé à, daddy wa àbí daddy tiyín? Wọ́n á ní à, daddy gbogbo wa ò rọ́ o, daddy tiyín kọ́, daddy tiwa nìyẹn ni. Dìdìrín ní ẹ mọ̀ pé mi wọ́n kọ́kọ́ bí kí wọ́n tó bí. Àwọn ọmọ ní daddy wa kọ́ ló bí, bóyá kẹ́ ẹ béèrè lọ́wọ́ mummy. Wọ́n ṣàlàyé daddy yín fún ó jẹ́ kàyéfì fún òun ní lọ́kàn wípé eré mọ àwọn ọmọ kékeré ló ń ṣe wọ́n, wọn àmọ́ nǹkan tí wọ́n ń sọ. Meanwhile, ibi tí ọ̀gbọ́n kì í nú kì í bàjẹ́ látijọ́ náà nínú ẹ̀ ò ti dùn mọ́. Ó mú mọ́ra tì ló bá pè yá ẹ̀ lóru mọ́ òun, ta ni bàbá òun? Irú ọ̀rọ̀ kọ́rọ̀ wo ló wá ń béèrè yìí? Ọmọ bàbá ẹ̀ náà ó, bàbá ẹ̀ lọ bí iṣẹ́, bàbá ẹ̀ náà ló wà nínú ilé náà ó. Ọwá ní ìsídà kí màmá wọn sọ bàbá òun fóun tàbí kó wọn gbẹ̀mí ara òun. Kí màmá ń fọwọ́ mú kanu méjèèjì. Màmá ẹ̀ bá ní ó ṣe ra òun jẹ́jẹ́.
Bàbá ẹ̀ wà ń bí báyìí, bàbá ẹ̀ wà ń bí báyìí, bàbá ẹ̀ wà ń bí báyìí. Lóòótọ́, ọmọ tá a wí ìsunkún tilẹ̀ fi mọ́ ni. Ara mọ̀mọ́ ẹ̀ ò lè gbámọ́. Ijọ́ kejì ló fà á lápá, ó dìlú Àkúrẹ́. Dídé tọmọdé Àkúrẹ́ ń lọ sọ pé òun ò kú òní bẹ̀ mọ́. Ilé bàbá ńlẹ́lẹ́ àbí ìbá àjẹ́lé pàlábàrá, ìbá àmọ́ ní wíńdò, ìbá àmọ́ ní ẹran ọ̀jẹ́, ìbá àmọ́ ní lẹ́kùn, ilé bàbá àwọn sálélẹ̀. Láti ìgbà náà ló ti dúró sílé bàbá ẹ̀. Ibẹ̀ yẹn kọ́ ni mo fẹ́ lọ. Ibi tí mo fẹ́ lọ ni ti gómìnà Babájídé Sanwó-Olú. Ọ̀rọ̀ tá a wà tí mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, ó wà nílé ẹjọ́. Tí Emmanuel Moses tó bá láǹfààní àti máa gbọ́ mi, Emmanuel Moses, if you have opportunity to be hearing me on this program, please kindly contact me after this program, please. I want to have some word with you. So just call me after this program on WhatsApp. I will call my number before the end of the program. So ẹjọ́ yìí ti wà nílé ẹjọ́ ní Delta State High Court. Báwo ni ṣùṣe wá kú? Báwo lọ̀bẹ ṣe bẹ́ẹ̀? Kì í ṣe pé Babájídé Sanwó-Olú ọ̀mọ̀ wípé èèyàn kan lóyún fóun ní time yẹn. Ó pín sí méjì. Governor lè ní lọ́kàn wípé ẹni yẹn ti bà oyún yẹn jẹ́. Èkejì ni pé gómìnà ò láǹfààní láti rí ẹni yẹn mọ́, kò di governor nígbà yẹn. Iṣẹ́ ló gbé Babájídé Sanwó-Olú lọ sí ìpínlẹ̀ Delta between 1994 and 1995. Orí tí ọjọba inú agogo dẹni tí wá, ọrùn tí ó lè jìgbàrà lẹ̀kẹ̀, bèbèdí tí ó lò mọ́sáàgì, aṣọba tí taná yanranyanran inú agogo dẹni. Kò sẹ́ni tó mórí ọlọ́lá láyé ńlá fi pé ọgbọ́n kọ lọ́lá. Ẹni orí bá gbárùkù tì ní dànkan wò tí bọ́ sí i. Àìpá lórí bí ẹyẹ gúnugún, àtàìgùn lọ́rùn bíi tó gòǹgò, kọjá mórí ẹrú. Bẹ́ẹ̀ ni ọ̀fà yìí sílẹ̀ ká mórí àpèsìn láàrin wa. Ńgbà tá a wà ní kékeré, àwọn èèyàn kan mọ kàn wá ń kó mọ gbá wá ń di wọn mọ tá a fẹ́ jẹ́ lọ́la. Àwọn tíṣà kan mọ kó gibọ̀ wá, mọ pọ́nìṣì wa, mọ kanra mọ́ wa, wọn mọ tá a fẹ́ jẹ́ lọ́la. Àwọn ìyáálé ìyá wa, àwọn ìyàwó ìyá wa, wọ́n mọ kanra mọ́ wa, kàn wá ń kó lórí, kàn wá ń síbí lórí, kàn wá ń ké lórí, wọn mọ senator láàrin wa. Babájídé Sanwó-Olú ọmọ wípé wọ́n jẹ gómìnà lọ́la. Iṣẹ́ ló gbé lọ sí ìpínlẹ̀ Delta. Iléeṣẹ́ àdáni níbi tó ti ṣiṣẹ́ ọ̀hún. Ńbẹ̀ ló ti wá pàdé arábìnrin Grace tí wọ́n jọ ń dọ̀rẹ́ gẹ́gẹ́ bí ọ̀dọ́kùnrin ọ̀dọ́bìnrin. A lè sọ pé ọ̀dọ́ náà ni Babájídé Sanwó-Olú ń gbà yẹn, òun náà ti dàgbà, ṣùgbọ́n ó rí ọmọdébìnrin ọ̀hún, wọ́n sì wúra wọn, wọ́n dẹ̀ ń bára wọn rìn. Ọmọdébìnrin ọ̀hún ó wá láti ìdílé tí wọ́n jẹ́ kọ̀làkọ̀ságbé. Sòkè má fọ̀rọ̀ yìí gùn, àjọṣepọ̀ wáyé láàrin wọn. Ẹnì sọ fún Governor Babájídé Sanwó-Olú, wọ́n gbọ́ sétí ńgbà yẹn, but unfortunately kò pẹ́ sígbà yẹn, according to that woman, ni gómìnà disappear. A lè sọ pé intentionally ni wọ́n fi sá lọ. Possibly iṣẹ́ lè gbé Governor Babájídé Sanwó-Olú kò ní ìpínlẹ̀ Delta. Ṣe mọ̀ pé ohun tí ò kì í ṣe tẹni, iṣẹ́ tí ò kì í ṣe tẹni, kò sáǹfààní fún èèyàn láti dágbére fárá, dágbére fẹ́bí nígbàkigbà táwọn tó nílé iṣẹ́ bá ní ọ̀yá, wàá máa lọ sí ẹ̀ka wa tó wà lẹ́kọ̀ọ́, wàá máa lọ sí ẹ̀ka wa tó wà ní Port Harcourt. So kò sẹ́ni tó lè sọ pàtó bóyá Governor Babájídé Sanwó-Olú mọ̀ọ́mọ̀ kúrò ní, because to the best of my knowledge, if at all tí ó bá ní gbà á, ìṣètìyìn tó lè sọ fún woman yẹn pé ẹ já dọ́gbọ́n sí i. Kò síbi tí ṣe ò sí. Ká má wulẹ̀ parọ́ tanra wa, ká má fẹ̀kọ́ tanná fúnra wa. Ó lè sọ pé kó jẹ́ káwọn dọ́gbọ́n sí i gẹ́gẹ́ bí obìnrin. Ọkùnrin mọ bí ṣe mọ́bìnrin lórí wálẹ̀.
Ìṣepá ní ìdí oyún, ṣùgbọ́n kò ì tásìkò jádọ́gbọ́n sílẹ̀. Ńgbà tá a bá fi ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, á tẹni tí ó tọ̀ mọ́ bọ́. Oríṣiríṣi ọ̀nà lèèyàn lè gbà, kò bá jẹ́yàwó lé ẹ̀ gan. Bí ó bá tí ì tásìkò, tẹ́ mọ̀ wípé ògùn dá kan kò ì tán lọ́rọ̀ yín, that is, n ti ń bẹ lọ́wọ́ yín ẹ̀ tí ì jẹ́ tán, àwọn ọmọ tí ń bẹ lọ́wọ́ yín ẹ̀ tí ì tọ́ wọn débì kan, tí nǹkan ọ̀dẹ̀ rí bí ṣe rí bó ṣe yẹ kó rí, èèyàn lè pawó dàtáwo ṣe. Now, according to ó sọ fún Jídé Sanwó-Olú, bóun ṣe máa ń pè é nígbà yẹn, kò mọ̀ púpọ̀ nípa Babájídé Sanwó-Olú. Ntọ́kànmọ́ náà ni pé ìgbà tó lóyún, òun náà ni wọn ò rí bàbá mọ́. Kò mọ̀ where about ẹ̀. Tẹ́ bá wo dáadáa lásìkò ìgbà náà, kò sí nǹkan tí jẹ́ fóònù. Lẹ́tà ni, ta ló fẹ́ kọ lẹ́tà sí nkí àta ni. Nǹkan tó mọ̀ nípa Babájídé Sanwó-Olú nígbà yẹn, òun náà ni wípé ọmọ Ìjẹ̀bú ni, Ìjẹ̀bú Ẹ̀pẹ́ ọ̀tán, kò mẹ́bí kankan, kò mara kankan. So woman yìí ńlọ dá oyún gbé nígbà náà pẹ̀lú ẹ̀gàn, pẹ̀lú ìtìjú, torí pé ẹ ń bá lóyún láì sọ́kọ, ìtìjú ńlá ni. Tó bá tiẹ̀ rọ́kùnrin kan present, ok, ta ló fún ẹ lóyún? Táíwò ni. Àwọn abèrè lọ Táíwò, wọ́n wá sọ lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan, irọ́ o, èmi kọ́ ni mo ní o, kíní kankan kan. Wọ́n ṣàtìmọ̀ pé ọmọ ẹnìkan tó ntọ́dẹ̀kù ni wípé kò sí wàhálà, ntójú ẹ wá lójú rí síbẹ̀ tó ló fún ọ lóyún náà lọ sọ pé òun ọ̀gbá yìí. Wọ́n ṣàtìmọ̀ ẹnìkan mọ́ ọ, but on this case, wọn ò mọ ẹnìkankan mọ́ Madam Grace. Kò rẹ́nìkankan tọ́ka sí. Ọ́ sá mọ̀ wípé ẹni tó fún òun lóyún Yorùbá ni. So ó bímọ nínú ẹ̀gàn, nínú ìtìjú. Ìgbà tó máa ń dàgbà, ó fi Sanwó-Olú síbi orúkọ rẹ̀ o, but orúkọ bàbá tiẹ̀ gangan lọmọ yẹn ń jẹ́ Moses. Emmanuel Moses ló ń jẹ́ níléèwé. So ìgbà tó fẹ́ forúkọ mọ́lẹ̀ níléèwé, Emmanuel Moses ló fẹ́lẹ̀. Wọ́n bá gbèsè ayé ẹ lọ. Ọmọ yìí náà ń dàgbà, ṣùgbọ́n gbà tó dàgbà tó stage kan, ó láǹfààní láti béèrè lọ́wọ́ màmá ẹ̀ wípé ta ni bàbá òun. Àlàyé tí màmá Emmanuel lè ṣe fún Emmanuel náà ni wípé bàbá rẹ̀ is a Yorùbá man, Jídé Sanwó-Olú lórúkọ rẹ̀. Ó lágbègbè Ìjẹ̀bú sí Ẹ̀pẹ́, òun náà ni òun ti wá ọ̀tán. So tọ́mọ ifi dàgbà, kò rẹ́gùn tí jáde kẹ́ ẹnìkankan ò kílèmù pé ọmọ òun ni. Òun náà dẹ̀ ti gba kámú. Kò tiẹ̀ mọ̀ wípé gómìnà ìpínlẹ̀ Èkó ni bàbá òun, according to ọmọ yẹn, gẹ́gẹ́ bó ìsọ nílé ẹjọ́, case suit number EHC/148/2002, 2022, August 1 ló file case yẹn between Emmanuel Moses Sanwó-Olú and Babajide Sanwó-Olú. Now, kò mọ̀ wípé ẹni tí òun lè pè ní bàbá òun ti jẹ gómìnà nípínlẹ̀ Èkó. Màmá ẹ̀ náà mọ̀, ṣùgbọ́n Yorùbá ní kinní kan ni mò ń wá ni kì í jẹ́ kó máa wó rí. Báwo bá ti jẹ́wọ́ ohun tí ń wá fáwọn ẹgbẹ́ ẹ̀, ewé iná ni o, èpo àwọn ni o, irú àìmọ́ ni o, atare ni o, èsìn àjòrú ni o, ìpẹ́ òrẹ́ ni o, dàndànbèrè ni o, ntí mò ń wá leléyìí. Bó bá ti lè jẹ́wọ́ ẹ̀, báwo tí ń béèrè lọ́wọ́ ẹ̀, ọ̀bá lè bí ọ̀bá ní kinní ọ̀hún lọ́wọ́, yóò tọ́ka ibi tó ti lè rí fún un.
Mo rò pé ẹnu ọmọ yìí ò bò, ó ń sọ fáwọn èèyàn tí wọ́n súnmọ́, bóyá bí ọ̀rẹ́. Now, ìkan nínú wọn ni wá ń wo tẹlifíṣàn, ló wá rí Sanwó-Olú. According to ọmọ yìí, ń pé ẹni yìí jọ bọ̀bọ́ yìí, orúkọ yìí náà jọ orúkọ bọ̀bọ́ yìí. Àlàyé tí màmá ẹ̀ ṣe fún un tó fi ṣàkíyèsí Sanwó-Olú, ìgbà tóun náà máa wo fídíò Sanwó-Olú níbi tó ti ń inspect àwọn project kan, lára àlàyé tí màmá ẹ̀ ṣe fún un ò ní pé ọkùnrin tí mo lóyún rẹ̀ fún, ó dúdú, kò kí ń nírùngbọ̀n, ó máa ń shave ẹ̀ clean. Another thing ni wípé ọwọ́ òsì ni màá ń lò, ó gentle, ó tutù lójú, ó dẹ̀ wà caring. Ṣé ẹ ti rí wípé kì í ṣe wípé Governor Babájídé Sanwó-Olú màmá fi ṣèkà, to the best of my knowledge? So ìgbà tọmọ yìí náà máa wo fídíò, ó rí i pé gbogbo àwọn nǹkan wọ̀nyí, gbogbo àwọn attributes yìí ń lọ bá Babájídé Sanwó-Olú mu. Now, kò déédéé gbà pé bàbá òun ni. Ó wá download picture Sanwó-Olú àti picture another seven men, ó dàrú mọ́ra wọn, ó kó lọ síwájú mọ̀mọ́ ẹ̀. "Mọ́mi, ẹ̀ tọ́ka sí ẹni tẹ́ ẹ bí mi fún." Màmá yẹn yọ picture Babájídé Sanwó-Olú jáde láàrin ẹ̀ pé ẹni tóun bí ọ̀fun lélẹ́yìí. Láti ìgbà yẹn ló ti ń gbìyànjú láti call attention governor ìpínlẹ̀ Èkó wípé ẹ̀yin lẹ bí mi sá o, ṣùgbọ́n ohun ò lóore ọ̀fẹ́, ó difficult. How can you see a governor of a state or a governor of Lagos State for that matter? Ó máa difficult. Àwọn tó nífọ̀n tó lè kanna gan kan tó fojú kan gómìnà, wọ́n ń làágùn. Á ń bọ̀sìnbọ̀sìn bó ló yẹ fẹ́ sọ sọ́sọ fáwọn protocol ni pé daddy mi ni o, àbí sọ normal, ta ni daddy ẹ? Ṣé kọ̀ rẹ̀ ọ́? Sáwọn aráalé yín ti mọ̀ pé ó fẹ́ sí ọlá, kò sẹ́ni tó máa gbà yàn gbọ́. Ìyẹn ló jẹ́ kí bọ̀bọ́ yìí kó lọ sí ilé ẹjọ́. Now, ṣé gómìnà ti gbọ́ àbí gómìnà ò tí ì gbọ́? Èmi Àkàndá ò lè sọ, agbẹnusọ lèmi. Kí wàá lárákùnrin ń béèrè lọ́wọ́ gómìnà?
Nílé lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwem, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Tẹ́wárí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ́ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú, last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni á máa tọ̀ léra wọn léra wọn.
Ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement, ọkùnrin nìkan ló ń ṣe. Ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀, ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́. Gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kúrò ńbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ̀ nìyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kí ẹyin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kí ìtọ̀ ẹ̀ máa yellow. Ṣùgbọ́n ẹlòmíì, ẹyin ojú ẹ̀ lè máa yellow, kí ìtọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì, inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí tọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mi. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, oògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwem Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Wọ́n nítorí àkókò wa láìgbà àkókò pàápàá, kí ni nǹkan tí Emmanuel ń fẹ́? Kí ló sọ fún ilé ẹjọ́? Àkọ́kọ́ ni wípé ó ní kí gómìnà gbàgbé immunity, kí wọ́n gbé immunity sí ẹ̀gbẹ́ kan. Bó bá jẹ́ pé gbogbo ìtàn tí mo sọ sílẹ̀ yìí lọ́dọ̀ gómìnà ọba jẹ́rọ́ tàbí tí wọn ò gbàgbọ́, kí wọ́n jẹ́ káwọn ò ṣe DNA, bóyá kò wọ́n sì wá bàbá òun síwájú, bóyá orúkọ lọ papọ̀. Ṣé gómìnà lọ sí ìpínlẹ̀ Delta láàrin 1994 sí 1995? Ẹlẹ́ẹ̀kejì, Ṣé gómìnà mọ arábìnrin Grace? Wọn ò bẹ́ẹ̀ nìkankan pàdé ńbẹ̀, wọn ò ní àjọṣepọ̀ pẹ̀lú ẹnìkankan ńbẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta ni pé ntọ́ ń bèrè kọ́ nìyẹn o, èmi ń bèrè ni o. Ṣé gómìnà gbà lóòótọ́ páwọn làwọn bí arákùnrin yìí? Kí ló bẹ ilé ẹjọ́? Nǹkan mẹ́ta péré náà ló béèrè lọ́wọ́ ilé ẹjọ́. Àkọ́kọ́ ó ní pé kí ilé ẹjọ́ ó kéde wípé Babájídé Sanwó-Olú ó ní bàbá tó bí òun, ní ẹ̀jẹ̀ òun, bàbá tóun wọkọ̀ rẹ̀ wá sáyé, bàbá tó ní ọkọ̀ tó ń bá wá, tó ń wà sáyé, tó ń wọ̀ wá sáyé. So ẹlẹ́ẹ̀kejì òun náà ni wípé kílé ẹjọ́ ó kéde gbogbo ojúṣe, kílé ẹjọ́ ó kéde gbogbo ojúṣe àti ẹ̀tọ́ bàbá lórí ọmọ, kí gómìnà ó máa ṣe fóun. Ẹlẹ́ẹ̀kẹta òun ni pé gómìnà gbọ́dọ̀ kọ̀ pé òun ò sínú ọmọ wọn. Jẹ́ nǹka bó ṣe kọ́, bó ṣe sọ fún ilé ẹjọ́. A declaration that the defendant is the biological father of the claimant begotten from Madam Grace Moses of Uleri, Delta State. B. An order directing and compelling the defendant to acknowledge and accord the claimant all the rights of his son in accordance with all the laws applicable, whether customarily, statutorily, or constitutionally. C. An order of perpetual injunction restraining the defendant from further denying the parenthood of the claimant. So èyàn yìí náà ni wọ́n ti dánu dúró. Tèmi ní láti bá arákùnrin yìí gbé síta. Ọlọ́run ní sẹ́ni kankan wá lọ́mọ ọlọ́mọ ntí wọ́n ń pè ní bàbá, kéèyàn mọ̀mọ́ bàbá ẹ̀, ó dùn sọ láàrin àwọn òyìnbó. I just know my dad when I was 26 years old. Ah, I just know my dad when I got married. Ah, nílẹ̀ Yorùbá wọ́n á máa fi búyan. So expectation wa nísìnyí ni pé possibly gómìnà lè dáhùn lábẹ́lẹ̀, kò pọn dandan, kò sẹ́ni tó sọ pé kán wá sọ nǹkan kan, ṣùgbọ́n tí wọn ò bá mọ̀, Kémi Àkàndó sọ fún wọn pé governor sir, my governor sir, wọ́n lẹ̀ lọ́mọ ní ìpínlẹ̀ Delta. God bless you all. Oníyànṣẹ́ ọlọ́bẹ̀ sí gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ jẹ́ ṣe ẹ̀kọ́ ìgbénú. Àkàndá ilé mi ń pè mí mọ́ ń lọ. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Èdè àti àṣà Yorùbá ò ní parun. Bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +234 904 851 9362, +234 904 851 9362. Orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Ẹ má gbàgbé ìkówójọ tìlé àṣà. Tẹ́ bá ní nǹkan tẹ́ fẹ́ sọ lórí ẹ̀, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, +234 904 851 9362, +234 904 851 9362. Irú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́, àjò wa ṣe o.
Awikonko Broadcasting Tutorial. We are citadel of learning. Tó bá fẹ́ kọ́ bá ṣe ń gbóhùn sáfẹ́fẹ́. Production, presentation, technical and marketing. Awikonko Broadcasting Tutorial. Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Oh yes, you cannot afford to be a mediocre as a broadcaster. Not so good, not so bad. Pèdèpèdè gbọ́dọ̀ gbógede kó gbólóhùn kó ní àgbékalẹ̀ tó nítumọ̀ tó jẹ tí ń gbèsè láì mọ̀mú lòmú fòlòlò fọ́ọ̀n tó bá yá. Ló fi yẹ kó o gba fọ́ọ̀mù báyìí láti kọ́ bá a ṣe ń ṣe ní Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbi tí wàá ti kẹ́kọ̀ọ́ gba ìmọ̀ ìjìnlẹ̀ tó kún rẹ́rẹ́. Bá a ṣe ń gbọ́rọ̀ kalẹ̀ látẹnu àwọn ọ̀jẹ̀mí pèdèpèdè.
Lórí rédíò àti tẹlifíṣọ̀n, adequate equipment for radio and TV programs in a permanent classroom and studio. Bá a ṣe ń ṣe dé bẹ́ẹ̀ la nílé gbígbé boarding fáwọn tó fẹ́ bẹ́ẹ̀. Bóyá kì í ṣe Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ń gbé, kò sí ìyọnu, ìrọ̀rùn ló bá dé o. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ olùkọ́ máa kọ́ ẹ bá a ṣe ń lo console, technicality, productions, presentation and marketing. Tó o bá ti wá pegedé lẹ́yìn tó o bá parí, Awikonko Broadcasting Tutorial ló tún máa recommend yẹ fún rédíò tàbí tẹlifíṣọ̀n station tó ń fẹ́ ẹ̀bùn rẹ̀. For you to be outstanding, enroll today at Awikonko Broadcasting Tutorial, Ilé-Ifẹ̀, Ọ̀ṣun State, and become a professional in no time.
Ẹ kàn sí i lórí WhatsApp +234 701 428 5276, lórí email awikonkobroadcastingtutorial@gmail.com.
₦10,000 péré ni wàá fi gba fọ́ọ̀mù wọlé. Láàrin oṣù 3 sí 6, ẹ̀bùn yẹn máa hàn dé. Ìwọ náà máa di gbajúgbajà láwùjọ agbóhùnsáfẹ́fẹ́. Gbà bẹ́ẹ̀.
Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Ọmọ Yorùbá ni mí, ilẹ̀ Yorùbá la bí mi, níwọ̀ oòrùn Nàìjíríà, mo lè fọwọ́ sọ̀yà.
Tẹnitẹni èkísà lọ́lá tán. Ìmúlò nìkan bú àgbọ̀nsalẹ̀ lónìí hóhù hóhù. Ìran Yorùbá ló lédè àtàṣà tó wuyì tó jinlẹ̀ dáadáa. Èdè àtàṣà Yorùbá wa gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ kó wọmi bí. Agbẹ́dọ̀. Ìdí nìyí tá a fi ṣe àgbékalẹ̀ ètò ẹ̀kọ́ àrà ọ̀tọ̀. Yàrá ìkàwé tá a pè ní Yorùbá Pọ́nbélé lórí ẹ̀rọ ayélujára. Ní pàtàkì fáwọn ọmọ Yorùbá tí ń bẹ lókè òkun: Amẹ́ríkà, United Kingdom, France, Spain, Ireland, Italy, Germany, Austria, Switzerland àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ kọ́mọ yín wá kọ́. Kó sì mọ èdè Yorùbá sọ lẹ́nu dáadáa. Sẹ́ẹ̀mọ̀ pọ́mọ tó sọ lẹ́nu lọ́fàpọ̀ òyà kọ́pẹ́rẹ́. Bàbá jẹ́ kéde àtàṣà Yorùbá wọlé bẹ́ẹ̀. Ẹkún àyànlá gbogbo wa ni. Orí Zoom ni yóò ti máa wáyé. Pẹ̀lú olùkọ́ èdè Yorùbá tẹ́ ẹ ti mọ̀ bẹ́ẹ̀ ni mo wó. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́. Àjàó àró Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Agbẹ́dẹ́gbàsà níyì padà bọ̀ ọ̀ràn míyàn. Pèdèpèdè àpèdè má pèdè jẹ́ ọmọ elédè tó mèdè déédéé pè. Àjèdè ni mi ti fẹlẹ́gẹ́dẹ́ sóge. Àtẹ̀dẹ̀ àtàṣà. Ọlọ́run ọba fìràn mọ́nẹ́. Gírámà, lítírẹ́sọ̀, òǹkà, òwe, àkànlò èdè, àlọ́, àròkò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ tètè wá forúkọ ọmọ tiyín sílẹ̀. +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àtàṣà Yorùbá ò ní parun. Yorùbá Pọ́nbélé ní kó jẹ́ ìpìlẹ̀.